Tó bá jẹ́ èmi ni governor ni, èmi governor o, ẹ máa gbọ́rọ̀ mi, ẹ bá ń gé yẹn ẹ. Tó bá jẹ́ èmi ni governor, ṣẹ́rí bàbá baálẹ̀ tó gbá létí yẹn gbogbo ló yẹ kó fi jọba mi. Ọba Ifọ̀, nǹkan tá à ń sọ fáwọn èèyàn nìyẹn o. Ọba yẹn wò pé agbára wà lọ́wọ́ òun, pé kò sírú òun mọ́. Agbára tó wà lọ́wọ́ ẹ̀ ń sìn, ó ti já. Yeah, pàṣẹ 1995 ó gẹ. Ọlọ́run níjó bàjẹ́ fún ẹ. Ọdún tí mo bí àkọ́bí mi nìyẹn. Kí la wá ń bá ká? Kí la ń bá ká? Ọ̀rọ̀ yẹn ti lọ. Àwọn ọmọ yìí àti àwọn òjòyè àdúgbò àtàwọn baálé baálẹ̀, ẹ̀kọ́ ni tí ọba Ifọ̀ yẹn máa jẹ́ fún wọn, nítorí pé nǹkan tí wọ́n ń ṣe yẹn, wọ́n ti believe pé lẹ́yìn àwọn kò sí nǹkan kan mọ́. A ní ṣe bẹ́ẹ̀ o, torí ilé ayé yìí kò gba kíni, kò gba kólekóle. Ìwọ tó bá jẹ́ alágbára àdúgbò tó mú ọmọ ọlọ́mọ tó nà án, gbogbo atrocity tí kábíyèsí yẹn ṣe, ó ti wá jáde. Wọ́n ló tún di ọmọ kan mọ́lẹ̀ inú ilé, ó de senator kan, bóyá senator kan, ó de mọ́lẹ̀ inú ilé nítorí pé power wà lọ́wọ́ ẹ̀ àtògùn ẹ̀. Mo ti máa sọ fún yín pé oògùn ò ràn ìjọba o. Oògùn ṣe kíni? Oògùn ò ràn ìjọba o, torí ìjọba máa gbé ẹ. Àwọn náà máa ń pè ní amúnimóògùn. Àtògùn ìjọba máa gbé ẹ. Tó bá ti gbé ẹ, wàá dájọ́. Ẹ dẹ̀ jẹ́ ká be careful on internet. Internet yìí sìn, gbogbo àwọn ìjọba ló ń wo o, torí tíjọba ò bá wò ó, ọba Ifọ̀ ṣẹ̀lẹ̀ ni wọ́n gbé láàárọ̀ ọjọ́ kejì tó ní kó máa gbá bàbá ní adúrú bàbá yẹn, kéèyàn kó wo bàbá yẹn. Bàbá yẹn tẹ àwọn ìgbà tí yẹn dẹ̀ ló le jù, kó gbáyàn létí látẹ̀yìn tó expect máa ìtúni. Ara mi ò yá. Ó ní ara ẹ̀ wo ni ò yá? Ó máa sọ ó èpè àti ẹ̀gbọ́dọ̀ sẹ́rù ẹ̀ ń bì, torí ilé àdúrà níbí báyìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, please and please, mind the way you talk and mind the way you treat somebody. Ẹ má fi àjẹ ẹlòmíì. Gbogbo ẹlòmíì báyìí wọ́n fi ẹ máa ní mo ya, wọ́n á fi ọmọ ṣọ́ ẹlòmíì. Bóyá ọmọ ọkọ ẹ ń gbé lọ́dọ̀ ẹ̀, wàá máa nà wọ́n, á fídíò ẹ. Tó bá fídíò ẹ, tó bá fi lè jù sórí net tí ẹ ti bá ẹ nìyẹn o. Bóyá ó máa treat ọmọ ìyáálé àbọ̀mọ ìyàwó ẹ, wọ́n á fídíò ẹ. Tó bá ti fídíò ẹ pẹ́rẹ́ báyìí, ó ń lọ nìyẹn o. Ọba Ifọ̀, yes, ó misuse the opportunity, kò dẹ̀ lè rí mọ́. Bó ṣe wà yẹn, ó ti ń lọ nìyẹn. That is the reason why táwọn kan ṣe sọ, mo gbọ́rọ̀ yẹn tọ́ ní ìdí tá a fi lè rí Yorùbá nation nìyẹn, pé ṣé nǹkan táwọn ọba yìí máa máa ṣe nìyẹn? Kódà tá a bá tiẹ̀ gbà, wọ́n máa regulate power, ó kàn máa yàtọ̀ ni. Báwo ni odidi aládé ọba? Ẹ wá wo ibi tí Ọlọ́run ti ní agbára. Ẹni tó record yẹn, òun gangan ló yẹ kó dúpẹ́ fún. Ṣe àwọn pé record ń gbà mí, ó máa ń kó báyàn. Record ń gbà mí, ó máa ń gbéyàn là. Irú record yẹn ganu sí yẹn, ó bá gbogbo nǹkan jẹ́. Record eléyìí náà, ó kó bá ọba, ó dẹ̀ gba bàbá yẹn là. Tó bá jẹ́ èmi ni governor ni, èmi governor o, ẹ máa gbọ́rọ̀ mi, ẹ bá ń gé yẹn ẹ. Tó bá jẹ́ èmi ni governor, ṣẹ́rí bàbá baálẹ̀ tó gbá létí yẹn gangan ló yẹ kó fi jọba abẹ yẹn. Ọlọ́run ọba, tí bá ní opportunity láti bá governor state yẹn sọ̀rọ̀, máa ní kábíyèsí ẹ, ọba tí wàá tọ́ sí bàbá yẹn nìyẹn tí ẹ díre ó gangan ní kẹ́ wá dé ládé onífọ̀ òfìfọ̀ yẹn, kọ́ wá gbégbé ìrìn yẹn kó ń bẹ̀. Ẹ má bínú o, ẹ tẹ́ bá tí ìdílé ọba mi tọkàn nísìnyí, nǹkan tó máa ń sọ nìyẹn. Wọ́n á ní àṣàṣì òràn bèbí, àṣàṣì ti ran kábíyèsí. Nǹkan tí yóò bá ń pè ní ṣìṣe ṣìṣe tó mú ewúrẹ́ gùn yẹ, ṣìṣe ṣìṣe tó mú àgùntàn gùn yẹ, ṣìṣe ṣìṣe náà gbé lọ́ba yẹn lọ́wọ́ tó ló ti ṣe jù. Ẹgbọ́n Yorùbá mi, tẹ bá ń gbọ́dọ̀ máa sọ pé ṣìṣe ṣìṣe tó mú kinní kan ṣe, Ọlọ́run níjà ṣìṣe o. Tó bá wù yín kẹ́ ṣàmì, tó bá wù kẹ́ bá ṣàbọ̀dé mi ti ṣàmì yẹn, mo ti gbé sínú. O ò ní ṣìṣe lẹ́nu iṣẹ́, o ò ní ṣìṣe nínú ilé, o ò ní ṣìṣe pẹ̀lú ọkọ ẹ, o ò ní ṣìṣe pẹ̀lú ọyẹ ẹ. Tí ṣìṣe ṣìṣe bá máa báyàn, o lè gbá ọmọ ẹ létí lásán, kọ́mọ ẹ gbabẹ̀ lọ. Ìrùpá ọ̀yàn get mi, ẹ get mi. Tẹ bá get mi, ó yẹ kẹ́ máa love and like and share ni. Wàláhì, ẹ get mi rárá. Nǹkan tó ń pè ní ṣìṣe ṣìṣe, Ọlọ́run ní jẹ́ kí ṣìṣe ṣìṣe ẹ kó gba ọmọ tó fún, kó gba ọmọ lọ́wọ́ yín. Ọmọ ẹ lásán, ó lè jẹ́ nǹkan kékeré ló ṣe o. Tó bá fẹ́, tó bá ṣàṣìyàn pé kí ṣìṣe ṣìṣe yẹn kó bá ẹ, tó bá mú ẹ báyìí, ó lè jẹ́ kó lásán ló máa fọ́ ọmọ yẹn, ọmọ yẹn á dẹ̀ lọ. Mo fọlọ́run búra.
Èmi ẹ mọ̀ pọ́nrọ̀ tèmi, èmi máa sọ, màá dẹ̀ clear ọ̀rọ̀ yẹn. Ọkọ àtìyàwó ń jà lásán, wọ́n kàn ń jà ní o. Ìyàwó yẹn ò míì ní ẹ o pé ọkọ fẹ́ lù ó kọ̀ tí ọkọ báyìí, ọkọ dẹ̀ mú ìdílé lẹ̀, ó di gbọ́n, ó lọ. Kí náà máa wí wá lóun ló pa ṣìṣe ṣìṣe, àkóbá nìyẹn. Ọkọ àtìyàwó ń jà, ọkọ kan lè gbá ìyàwó ẹ̀ létí pàrà báyìí, kíyàwó yẹn dẹ̀ gbá. Ó lè jẹ́ time tó gbá etí yẹn, ẹ̀mí ti rìn sí etí. Tó bá dẹ̀ gba pàrà báyìí, àwọn kan wà tẹ̀mí àwọn ọmọ ara wọn máa ń rìn kiri. Ó lè gbẹ́ lómi lábàrá báyìí kó gbàbẹ̀ lọ. Ọlọ́run mà ní jẹ́ kí ṣìṣe ṣìṣe kó mú wa. Ó bá wù yín kẹ́ ṣàmì o. Èmi kàn ń ṣàdúrà tèmi ni bọ̀, mi mọ̀ bóyá àṣẹ wà lẹ́nu mi bọ̀. Ṣiṣẹ́ ṣiṣẹ́ kò ní bá mi, kò ní báyàwó, kò dẹ̀ ní bá ọmọ àti gbogbo ẹbí mi. Iṣẹ́ ṣiṣẹ́ ò ní bá ẹnì kankan. Ṣiṣẹ́ ṣiṣẹ́ tí yóò bá ń pè ní àṣàsí, ṣiṣẹ́ ṣiṣẹ́ òun ló bá wà yẹn, torí kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Tó bá jẹ́ kó ṣẹ̀ ń ṣe ni, ẹ mọ̀ nǹkan tó ṣe kábíyèsí yẹn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe. That's not the first time. Bàbá oníbàbà, bàbá tí mò ń wò yẹn, tí bá bu ọjọ́ orí bàbá yẹn kú, ó máa wà ní 65. Tí bá bu bàbá yẹn kù, tó máa júrú àwa yìí lọ dáadáa dáadáa, tí ẹni bàbá yẹn máa wà níbi set àwọn Wàsíù Àyìndé. Ó ní kí àgbàlagbà kúnlẹ̀, wọ́n dẹ̀ gbé gbà tí fún bàbá yẹn la. Ẹ máa wọn gbá tí a lẹ́yìn kò tún wá sí pé máa yẹn ó dúró. Ìgbà tí kíní yẹn ó easy gan, ó kàn gbé fún ní padà. Ọmọ yẹn náà, ó yẹ kán mú ọmọ tó gbá bàbá yẹn létí, torí kábíyèsí kọ́ ló gba létí o. Bóyá bàbá yín wá ṣẹ́jú, bóyá kábíyèsí ṣẹ́jú sí ni o. Ṣiṣẹ́ ṣiṣẹ́ nìyẹn. Wọ́n ní kábíyèsí yẹn lóògùn, oògùn tó bá nísìn kó lọ lò nínú túbú. Tí wọ́n bá tiẹ̀ fi sílé, tó yẹ pé wọ́n tún help ẹ̀ láti jẹ́ pé kán jẹ́ kó rìn tọ́nà fún suspension. Yes, thank you, Jare Munita. Ó ní he has been doing it for before. Ó ti ṣe tẹ́lẹ̀. Kábíyèsí Ìfọ̀ yẹn ti ṣe tẹ́lẹ̀. Ibo ni? The king is not from Orílẹ̀ Ifọ̀, not Ifọ̀ kingdom. Níbo wá ni? Rasaq bá wa sọ́ka tètè correct ẹ̀. Pro Ifọ̀ là ń rí ní gbogbo ibi tá à ń rí o. But you said the king is not from Orílẹ̀ Ifọ̀, not Ifọ̀ kingdom. Ifọ̀ bó wá ní? Whatever tó bá jẹ́, kó ṣàṣe ń jẹ. Ọlọ́yọ̀ èmi nìyẹn jàre. Adéríbigbé, thank you. Lukman, kò ní bàjẹ́. So àṣàṣì kò rán bèbí brother mi, ẹ má yẹ ká ṣàṣì ràn wá o. Ọlọ́run ní jẹ́ abọ́ sọ́wọ́ o. Má yẹn ti gba títí ẹ̀ nìyẹn. Bó ṣe wà yẹn sìn, oyè yẹn lè má kàn ìdílé wọn mọ́. Power tó wà lọ́wọ́ àwọn chairman local government lásán, àtòkè náà ti máa summon chairman local government yẹn. Tó bá summon òun tán, òun ló máa kọ lẹ́tà. Ṣe é fẹ́ gbọ́ bí Aláàfin, Ọọ̀ni, Àwùjalẹ̀, Aláké, gbogbo wọn yẹn, tó bá ṣe nǹkan tí ò yẹ kán ṣe, chairman lásán ló máa fún wọn lẹ́tà o, kò tí kó tó wá dọ́dọ̀ ìjọba lókè. Ẹ̀hẹ́, is from Orílẹ̀ Ifọ̀. Ok, ẹni kò ṣe kingdom ẹ gbogbo ẹ mọ̀, gbogbo wa náà máa ń pè Orílẹ̀ Ifọ̀. You see, a 73 years old man ó gbá létí bẹ́ẹ̀ yẹn. The old man is 73 years, tó kù ọdún 7 kí bàbá yẹn pé 80. Bàbá yẹn look good o. Wọ́n gbarú bàbá yẹn létí látẹ̀yìn. Mo sọ sí àwọn ọmọ bàbá yẹn, inú wọn máa dùn sí ìdílé wọn yẹn. Now, if I were the governor of that state, màá gbé oyè yẹn. Oyè yẹn ti kó ònú ẹbí wọn, màá wá ní kó gbé fún baálẹ̀ yẹn. Baálẹ̀ yẹn á wá di ọba òjijì. Ó kàn yẹn pé wàhálà yẹn máa pọ̀ ni. Tí ó bá sí bẹ́ẹ̀, ó yẹ kó promote baálẹ̀ yẹn náà, kí baálẹ̀ yẹn náà dẹ̀ mọ̀ pé òun náà ti rí i pé gbogbo ẹni tó bá ń ṣe búburú, bó ṣe máa bá nìyẹn. Oore is Ifọ̀. Ok, Ifọ̀ jàre. Ok, oore tí bàbá yẹn ń ṣe fáwọn kan, òun ló jẹ́ káṣírí tó ṣe. Wá fẹ́ gbọ́ ẹni tó record yẹn, ṣe mọ̀ pé kò jẹ́ kí kábíyèsí mọ̀ pé òun record. Ó lè jẹ́ àwọn tó fẹ́ràn baálẹ̀ yẹn tọ́jọ́ lọ ṣe. Tó bá yẹ pé shirt ni mo wọ̀ ń bì báyìí, ẹ jẹ́ nǹkan yìí. Tẹ bá fẹ́ ṣòfófó àwọn tó máa, tẹ bá fẹ́ ṣòfófó àwọn tó ń ṣe búburú sáwọn èèyàn, ẹ jù sí wa ká bá yín post. Ẹ wò, tó ń ṣe búburú sáwọn èèyàn, tẹ bá fẹ́ ṣòfófó, tó bá jẹ́ ọkùnrin ní ẹ, àwọn shirt tó ní àpò láyà yẹn sórí, tẹ bá ti mú báyìí, ẹ jẹ́ n fún yín sample. Tẹ bá ti mú báyìí, ẹ bá ti ṣe báyìí, ẹ máa wòran o. Gbám, mo ti tẹ̀ sí recording. Ṣe tẹ bá ti fi tẹ̀ sápò báyìí, ṣe rí orí ibi lásán ló máa hàn. Ṣe rí gbogbo ibi tẹ bá ń kọjú sí báyìí, ó máa fídíò wọn dáadáa, ó máa fídíò, because mo mọ̀ yín pé ẹni tó ń fídíò yẹn, Tí kábíyèsí bá rí pé ó gbé dání, wọn ò ní jó fídíò. Tẹ́ ẹ bá ti ráwọn tó ń ṣe wèrè, tẹ́ ti mọ̀ pé wọ́n ń fi ọwọ́ agbára lágbára. Àṣírí ni mo kọ́ yín o. Ẹ ti rí àṣírí o ni mo kọ́ yín. Ẹ kàn tẹ́ bá ti tẹ fídíò yẹn, ẹ bí sọ pé flash ò hàn o. Ẹ ti kọ́kọ́ pa flash yín yẹn débi pé wọn ò ní rí. Ẹ kàn tẹ́, kàn gbé sáyà, ò ní mú dání báyìí wàhálà. But shirt tó bá jẹ́ shirt alápòláyà yẹn tàwọn ọkùnrin ló wọ́ máa fi sí. Tó bá dẹ̀ jóbìnrin náà ó lè ra fi sí, ó lè fi sí gègé èrò ẹ̀ báyìí. Kó kàn tí bọ̀, wọ́n máa lò pé kàn fi fóònù ẹ̀ sáà. Tó bá pé ìròròrò, ó lè fi sí bẹ́ẹ̀ báyìí. Ẹ post ẹ̀ kíyà máa jà àwọn òṣìkà. Tó bá pé wọn record kíní ẹni, ọba ẹ̀ máa mú kíní ìjẹ. Ẹ̀yin náà wò kó ní kálukú ṣọ́ra. Ó ṣe bàbá mi Ọpẹ́yẹmí Ìmọ́lẹ̀, Ìmọ́lẹ̀ Fújì. Àbúrò mi nìyẹn lọ́yọ̀ọ́lé, kò ní bàjẹ́. Ṣe rí gbogbo nǹkan báyìí, òun ló yẹ kí a mójútó. Ìwọ tó o bá ń lu ọmọ ọlọ́mọ, ẹ̀yin àgbàlagbà tẹ́ ẹ̀ mú lẹ́sì ọmọ ọlọ́mọ, ọmọ tí ò tó nǹkan, tẹ́ máa fọwọ́ bá wọn fa òyàn wọn jáde ń kọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ti rí wọn, ẹ kó bá wọn kán lè, because ọ̀nà tá a lè fi dẹ́kun bàjẹ́ òun náà ni pé ká ràn ra wa lọ́wọ́. Kó ṣe dandan dandan kó jẹ́ pé ìjọba gbọ́dọ̀ mọ̀. Tẹ́ bá ti fi ṣe, tẹ́ bá ti fi lè jù sórí net báyìí, ìjọba ti gbé. Kò sí nǹkan tẹ́ gbé tíjọba ò wò mọ́ o. Àwọn governor wa, àwọn president wa gan, ọ̀pọ̀lọpọ̀ tó bá ti wà ní kinní báyìí, wọ́n máa cross ẹsẹ̀ báyìí náà, máa wò ó ni. Wọ́n máa wo gbogbo nǹkan tó ń lọ. Tó bá ti rí pọ́ gbé báyìí sìn, sẹ́yìn náà ti rí bó ṣe dọ́dọ̀ ọ̀dọ̀ authority. Ìjọba ò lè ríran rí gbogbo tó ń ṣẹlẹ̀. Àwọn tá a wà ní ìlú, kódà àwọn tá a wà nílùú òyìnbó gan, kò ṣe gbogbo ẹ̀ níjọba rẹ̀. Àwọn èèyàn ló máa make report. Wọ́n dẹ̀ máa nǹkan tínú mi ṣe ń dùn ní sí nísìnyí ni pé gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, àwọn èèyàn tí wọ́n ti, àwọn ìjọba wa ti ń take care, and that is how it's supposed to be. Kọ́lọ́n á jẹ́ kí ìjọba bàbá yìí rọ̀ wá lọ́rùn tó bá máa fi pọ́dún 2. Ìyàtà jẹ yìí tó o. Gbogbo ẹ̀yin tẹ́ ń record ọmọ, àmì gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ọmọ ọlọ́mọ ń ṣekúṣe, tó bá ti record yín, ayé yín bàjẹ́ nìyẹn sórí Facebook and TikTok. Ọba kan náà, òun náà tún lọ fi rẹ̀ ṣẹ̀sín. Gbogbo àwọn ọba aládé ìgàn, ọ̀rọ̀ wọn ti sú mi. Àní ẹ jẹ́ kó máa wọ̀ pè bí ó lọ wọ orí TikTok wọn, kò sí nǹkan tó pé kábíyèsí yẹn, kábíyèsí kọ́ máa mi fẹ́ máa sọ àwọn ọ̀rọ̀ burúkú làwọn obìnrin yẹn wà. Ìkànnì ẹgbẹ́ ẹgbẹ́ má mi létí, ẹ fẹ́ mi, kábíyèsí, ẹ fọ̀pá gbẹ́sẹ̀ lé mi, kábíyèsí lórí TikTok nìyẹn o. Kábíyèsí yẹn ò tún wá ríbi lọ, òun wá lọ sórí TikTok. Ìwọ tó bá ti mọ̀ páyé ẹ fẹ́ bàjẹ́, tó rò pé ó mú lẹ́nu olè búyàn, ìwọ lórí TikTok, wọ́n á fún ẹ tán bíi pé irú àwọn èyí mi tó yẹ pé ẹ rí pé mi ń tẹ èmi, àwọn èèyàn ti bẹ̀ mí, ààrẹ wá ṣe TikTok níbi tó bá ti ń ṣe lọ́dún sọ̀rọ̀ burúkú àgbọ̀ wo bàbá ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Ayé tí ń nìyẹn, ayé wọn dẹ̀ ń bàjẹ́. Ayé táwa lò, tá a fi pẹ́, tá a fi dìwò yìí, tá a fi lè lo 10, 20, 30 years pẹ̀lú ìyàwó wa, ẹ̀yin náà ẹ follow ẹ̀. Tá a bá sọ fún wa nígbà tí yín nìyẹn, òun fast. Ṣe é fẹ́ gbọ́? Kò ń ṣe gbogbo àwọn tẹ́ ń pè ní àmọ́ ọ̀sìn náà wùwà bákan náà o. Àwọn tó ṣì ń wùwà, àwọn àgbàlagbà wà. Tó bá ti lọ́kọ, di ọkọ ẹ̀ mú. Tó bá láya, dáyé ẹ̀ mú. Kì í ṣe pé kó wà á lé ọkọ kó máa lọ ṣe ṣìnà. I mean, the advice obìnrin ọkùnrin náà pé torí o ti níyàwó kó máa lọ ṣe ṣìnà, kó máa gbé méjì, mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà. Àwọn ọmọ ọ̀sìn ò gbárù ẹ̀. Ọlọ́run ṣàánú gbogbo wa o. Ìyà yẹn tó gẹ́ mi ní parọ́ búrí, ìyà yẹn tó gẹ́. Ẹ jọ̀ọ́, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ o. Mo kí gbogbo yín o, mo kí gbogbo yín o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Nǹkan tí mo kàn ní fún wa lénìí nìyẹn lórí àwọn onífújì yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má anybody tó bá wò pé bóyá nítorí pé mò ń gbé lágbájá, ẹ kàn tẹ̀ wípé Ààrẹ Almaroof is a blogger. You don't abuse somebody that post. Ẹ bú táyé, tẹ bá máa bú, téèyàn bá bú táyé, mi ní sọ̀rọ̀. Kí ló kàn mí? Èbí mi explanation ti tiẹ̀ ni. Ṣé káwa wá pé táyé, pé táyé máa bọ́ta, ó yá máa bú Pàṣọ? Ọlọ́run ní ṣe irú ẹ̀. Nígbà tí mi bá bẹ̀rẹ̀ sí ní sọ, tíjà bá parí, àgbà àgbọ̀ à ṣẹlẹ̀ mọ̀ pé tí táyà àti Pàṣọ bá ṣe àwọn gbọ́, ọmọ mi ní, ọmọ mi ní ọ́, ọmọ báyìí má ṣe ẹ̀yẹ́ yẹn. Gbogbo ara ti mí sí ẹ̀yẹ́ yẹn sìn. Níjọ́ tó bá ṣe àní à kí ni ààrẹ Àmárùfù gan wà lára ẹni tó ní kí n bú yín jàre, ó wà lára ẹni tó ní tẹ̀sí yín lójú. Ṣé ẹ̀mú pọ́rọ̀ máa ń padà rí bẹ́ẹ̀ ni? Ọ̀rọ̀ máa ń padà rí bẹ́ẹ̀. Èmi tí mi ti sọ ẹ̀ gan tí Pàṣọ mú mi, ẹ ṣáà jẹ́ ká gbàgbé ẹ̀. Mi ì fẹ́ sọ bọ̀. Pàṣọ ń ṣe àlejò tèmi o, tó ti yé yín, kò ṣe àlejò mi. Mi dẹ̀ hate ẹ̀. That is the reason why tí mo ṣe wá play orin ẹ̀. Mi hate Pàṣọ, mò ń follow nǹkan tí wọ́n kọ. Tí a bá ti rí, tó bá ti ṣe fídíò, a máa post ẹ̀.
Mo gbé Pàṣọ, mo play orin yẹn, mo tó tún play fún yín yìí. Nígbà tí mo play bíi 2, 3, 4 days, àwọn kọ̀ọ̀kan bọ́ta o. Mo ju táyé sí, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣépè fún bàbá wọn àti ìyá wọn. Nínú gbogbo tó tiẹ̀ ń sọ, ìkan tó tiẹ̀ jọmọ ìlú mi yẹn ló bí mi nínú jù. Sọ fún mi pé ẹ̀wọ̀n ìṣèbọn ní ọmọ òdòdẹ ní àwọn bàbá yín òun wọn báwo ló tiẹ̀ ṣe sọ nonsense ọ̀rọ̀ ẹ̀. Ọ̀bọ náà pupa báyìí jọ́tò Ọlọ́run. Tó bá ti rí fídíò mi jọ mi, tó bá ti mọ̀ pé comment tó máa múnú bí mi ló máa comment, má wulẹ̀ comment. Ah, tí ó bá ṣe ọmọ ìlú mi tó jẹ́ ni, ah, wà látara máa gbé picture síbi, máa bú ẹ. O tún wá dúró, tún lọ́ọ́ lé bàbá mi, ó rán mi sílé. Ẹ jẹ́ aṣọ́ra o pẹ̀lú àwọn comment wa o. Ẹ jẹ́ aṣọ́ra o. Wọ́n ti arrest ọba wo náà arrest? Ibo ni wọ́n wà, Lukman? Látọdún wo wọ́n ti arrest ẹ? Ó wà ní káńtà, wọ́n ti fílẹ̀, wọ́n dẹ̀ ti gba post ẹ̀ lọ́wọ́ ẹ̀. Wọ́n ní kó lọ sinmi fóṣù 6. Kí ni ọba ti lọ sinmi fóṣù 6? Oṣù 6 yẹn gan, tọ́wọ́n bá increase ẹ̀ dọ́dún kan àbí kọ́ gbadé lórí ẹ̀ díẹ̀ ló máa kù, because àwọn atrocity kan tó ti wá mí kó ṣẹ̀ṣẹ̀ wá ń jáde. Ó dà gbégbà tó ń lọ́lẹ̀, wọ́n tó láwọn kankan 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 kankan. Ẹ wo ọ̀rọ̀ ọlọ́rọ̀ òde, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ń dùn lẹ́nu mi. Ẹ ṣé gan, ẹ̀yin èèyàn mi. Ọlọ́run ní yóò bàjẹ́. God bless every one of you. Ààrẹ Almaroof náà ni o. Ìdómògùn ni mí, Akínlàjà. Èpò tí pọmọ yẹ kó tó torí ọmọ ọlọ́mọ, èpò tí ò lọ́kọ́kọ̀ tí ò lọ́kọ́ fẹ́, tí mo mú kínkín tí mo gbaya lọ́wọ́ aláya. Ọmọládé ńládé ńládé aláàfin òládé adé aládìkó la gbà fọláàfin. Ìdómògùn ni mí, àfìbọn ṣọ̀pá. Bẹ́ẹ̀ ni, ìdódẹnilé bàbá tó bí mi lọ́mọ, mi ń ṣọmọ àlè. Bẹ́ẹ̀ ni, Ọ̀yọ́ àti iwájú àtẹ̀yìn mi, ọmọ òdòdẹ ni mí. Ìtorí ẹ̀ ní ṣe máa ń pè tí mo máa ń pera mi ní Ìdómògùn. Mi claim ilé ìyá mi o, ilé bàbá mi ni mo claim. Ọlọ́run ní yóò bàjẹ́ o. Oníkálukú yín, ẹ fi oríkì bàbá yín wẹ́lọ̀, oríkì ilé bàbá yín àti oríkì ìyá yín ẹ fi wẹ́lọ̀. Oríkì tèmi ni mo ti kì yẹn. Ọmọ ọ̀dọ́kọlá bàtà bomi jùdí, ọmọ ògbójúlé yan gbọ́ ọkọ, ọmọ ọmọ ìmọ̀ ìlọ́sàn, ọmọ ọmọ ìlóru. Ẹ mọ̀ túmọ̀ ẹ̀. Ẹni tó bá òkó yé alájẹ́, ó ti léètì, ó ti lé mórí pópè. Ah. Ẹ ọpẹ́ mi ò ṣèjáde bàbá mi, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Almaroof Adékúnlé olóko ọba jọ́tòrí Ọlọ́run, tó bá ti jó lóko mi, má bú mi o. Tó bá ti like nǹkan tí mo ṣe, má wulẹ̀ comment, torí mo hate ẹni tó bá ń bá mi jó orúkọ kó bú mi. Ọ̀pọ̀lọpọ̀ mo ráwọn kan bẹ̀ tó jẹ́ pé olóko mo ní à mo ní ó da o. Ìkan náà tó wọ orúkọ bàbá mi ló tún jẹ́, òun náà tó bú mi ní à kí ló táwọn èèyàn wọn ń ronú báyìí pé kíní wèrè tó tiẹ̀ bú táyé náà, Yusuf ní wèrè ẹ̀ ń jẹ́ o. Ó dẹ̀ ní bàbá Yusuf, ó yẹ kó tiẹ̀ fọwọ́ ẹ̀ wọ́. Ó ní mo ṣe sọ fún ìwà láìjẹ́ repeat ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kan sí. Àkọ́bí mi, àkọ́bí mi, nítorí Pàṣọ ni mo ṣe sọ lórúkọ ẹ. Olóríkì àṣẹwò filẹ̀. Àkọ́bí mi, alájà mi ló wà ń bí báyìí. Mo fi Ọlọ́run búra, alájà, mo sọ̀rọ̀ kan yín pé ní 1993 tá a lọ tí Sodiq ọ̀rẹ́ mi kan tó ń ṣe tailor àbí kí ló ń ṣe tó invite mi, ẹ tó wá fẹ́ wọ mọ wọ́n pàṣẹ mọ̀ pé Sodiq yẹn, èmi àti ẹ̀ lájọ ń gbọ́n mi sí ọmọ ẹ̀lẹ̀ kankan náà kó tó di pé èmi wá filẹ̀ fún un. Àjọ ń ṣiṣẹ́ ọmọ yẹn lọ́dún yẹn ni o. Sodiq yẹn ló invite mi lọ sí Mushin ní area alẹ́ wọn tó ti ń ṣe ẹ̀ kínní. Pàṣọ ló pè láyé punk. So mo ní máa sọ fáwọn èèyàn pé èmi ti ń tẹ̀lé Pàṣọ ti pé ó lè má dé mi mọ̀ mọ́ sí i bọ̀ pé Pàṣọ wàá dá èmi mọ̀. Mo tún repeat ẹ̀ pé kò dá mi mọ̀. Ah, ẹ tú dànù, ah, ẹ tú dànù lóbi tó dé o. Nígbà tó máa kọ orin kan, kí lórin yìí ń jẹ́ náà o? Orin tí orin yẹn mo máa ń play, orin yẹn, orin máa ń play. Mo ń gbé ní Ògúnsàmì. Ògúnsàmì ni mò ń gbé lọ́dún yẹn. Láti 92 ni mo kó débẹ̀ yẹn. Yes, 92, towards ending of the year. Ògúnsàmì, tí bá ti ń bọ̀ báyìí, street kan wà, Ìjíkóyè jọ. Ilé mi ó wà sí Kànáà, Kànáà Ògúnsàmì. Tó bá mọ nọ́mbà 101, mo sì rántí àdírẹ́sì o. 101 lÓgúnsàmì ní ilé mi wà báyìí. Ilé tí mo gbé, yàrá kan lọ́dún yẹn. Àwọn tó mọ̀ mí mọ̀ mí. Bóyá jẹ́ pé yàrá kan yẹn nìyẹn, mo ní dánfó, mo ní ká. So kì í ṣe pé tòde ẹ kẹ máa wí pé ààrẹ ìwọ tí ó bá sí íńtánẹ́ẹ̀tì ẹ̀kọ́. Mo kàn máa wọ àwọn èèyàn pé kí ló bá ń ṣe àwọn èèyàn yìí. Èmi ò dẹ̀ lè sọ kẹ má rẹni tó mọ̀ mí. Èmi ì lè sọ kẹ má rẹni tó mọ̀ mí. Mi ì délùú òyìnbó kí tó máa wa mọ́tò, mi ì délùú òyìnbó kí tó máa ka ṣéǹjì. Ọlọ́run kẹ́ mi níwọ̀nba tèmi.
Mi ṣe millionaire, but owó tó wà lọ́wọ́ mi, ó tó mi àtẹbí mi. Ẹ̀yìn báyìí, ìyàwó mi tó bá ti gbọ́ pé a ní ọ̀gbẹ́ni ti dé, ó lè jẹ́ dáfó ni máa gbé wálé àbí Mazda tí mò ń lò tí àbí bá ní a, ó lè jẹ́ ó máa fò wọlé ni. Ó ní náà ni tí bá dé láti Mẹ́kà pẹ́rẹ́, máa ju kí iye o máa fẹ́yìn díẹ̀ táṣẹ́rẹ́ kẹlẹ̀ rí double silver dáadáa. Òkòtò ó tún nìkan ẹ̀ ẹ̀. Ah, Ọlọ́run ọba o, yíì, ìyá tó lè rán mi létí rẹ̀ kó lóun gbàgbé nǹkan, òun gbàgbé nǹkan. Ó níyẹn wàláì tàláì tí mo play orin yẹn, mi ì play orin yẹn rárá. Màá play orin yẹn tó odidi ọdún 2 ni nínú dáńfó mi. Mo tún lọ ṣe special speaker sí dáńfó mi níwájú àtẹ̀yìn. Ọmọ ọlọ́pẹ́, àwọn èèyàn tó mọ̀ mí wà bí ló wà lẹ́yìn dáńfó mi gàdàgbà. Ọmọ ọlọ́pẹ́ ló sọ pé ìdájí Pàṣọ ni mo gbé sẹ́yìn ẹ̀. Ẹ̀ ṣe èrè ní abẹ́ ẹ̀ sin wọn tẹ̀ jẹ́ kí n máa máa rántí. Pàṣọ ló wà lẹ́yìn mọ́tò mi gàdàgbà báyìí. Mo á fi ọmọ ọlọ́pẹ́, ọmọ ọlọ́pẹ́ tó ṣe pé ìdájí, torí ìdájí náà boys mi. Kódà ó di stage kan, àwọn èèyàn yí kíní ẹ̀ sọ̀rọ̀ olè. Ìdájí 5 o'clock, àwọn tó máa gbé mọ́tò mi ti dé. Mo ní dáńfó méjì kí àwọn ti gbé, wọ́n ti bọ́ gbòòrò. Ọmọ ọlọ́pẹ́, mo gbé Pàṣọ sí báyìí tó dé kángọ̀. Kángọ̀ ló ń dé ńgbà yẹn. Pàṣọ òǹṣọ́ni tó ń dé face cap kángọ̀. Kángọ̀ yẹn mi gan dé ọ̀la, èmi náà sì ń de kángọ̀ ni Pàṣọ máa dé. Ó wá wà bẹ́ẹ̀, blue báyìí láṣọ yẹn, mo sì rántí. Kángọ̀ tó dẹ̀ dé, white ni. Gbogbo ẹ̀ tẹ́ bá jẹ́ set mi, ẹ̀ máa mọ̀ nǹkan tí mo sọ yìí. Mo gbé sẹ́yìn dápò mi, mo wá kọ́ ọmọ ọlọ́pẹ́ sí i. Sáà wá wà nù ẹni tí tẹ máa máa júwe Pàṣọ fún àbí nítorí adẹ mo support Táyé nígbà yẹn. Ìdí tí mo fi support Táyé ni pé bully yẹn ti pọ̀ jù, ó ti pọ̀ jù. That is the reason why. Ẹ má jà bully èèyàn to die débi pọ́n máa fi kú. Don't bully somebody to death ó tó di pé èèyàn máa kú. No, ẹ má jà ṣe bẹ́ẹ̀. Kí ló ń ṣàwọn àbúrò wa ní data 200? Ẹ̀yin àbúrò wa, ẹ̀yin sister wa, tẹ́ máa tún yá data 200, tẹ̀tẹ̀ máa wá bú wa wá ń bì báyìí. Ẹ wo kíní yìí, gbogbo wa fi ń lo blood pressure wa ni. If you don't know, kò sí nǹkan kan tó wà òkè mọ́, kò regular. Mo fẹ́ sọ̀rọ̀ àwọn olórin, mo mọ̀ọ́mọ̀ má gbé síbẹ̀. Mo fẹ́ sọ̀rọ̀ àwọn olórin, mo fẹ́ sọ̀rọ̀ àwọn olórin. Ọ̀rọ̀ olórin tí mo dẹ̀ máa sọ lénìí, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ máa tún wòye pé ààrẹ tún dé. Wàláì, èmi àti brother mi kan, brother mi yẹn máa ti jọ́ nísìn, àjọ chat ni. Èmi ò dẹ̀ ń kún èèyàn kéré. Even my dad, my brother don't even believe pé bóyá màá reply òun. Ṣe rí, mo fẹ́ kí gbogbo àwa fans Pàṣọ, fans Saheed Òṣùpá, fans Tai Currency, fans K1 The Ultimate, fans Obesere, fans Atawẹ́wẹ́, fans Màlá Ètú, fans bàbá wa Musbau Alani ọmọ kékeré, fans àwọn brother mi náà lọ́yọ̀ọ́, torí àwọn kan ti bú mi kékeré ló tèmi ò ń dárúkọ àwọn brother mi, Àfíìsà Àdìgún lọ́yọ̀ọ́lé, Isa Wàìndé lọ́yọ̀ọ́lé, brother mi yìí náà, mo ti gbàgbé orúkọ ẹ̀. Ah, mo ti gbàgbé orúkọ ẹ̀. Lọ́yọ̀ọ́, òun náà ló ń ré nísìn. Àbúrò Àfíìsà Àdìgún ni brother mi ní kọ́lọ́run jẹ́ kí àwọn náà débi táwọn bàbá wọn dé. Ṣó ti yé yín? Tẹ kò yé gbogbo wọn bẹ́ẹ̀ yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ fans, ẹ jẹ́ ń sọ nǹkan kan fún wa lénìí. Alákọ̀ọ́kọ́ nǹkan tí mo fẹ́ prove fún ẹ̀yin tẹ́ máa ń sọ̀rọ̀, ṣẹ́rí, being a fans wípé ààrẹ like Saheed Òṣùpá, mo like Paso, mo like K1 The Ultimate. In short, K1 is number one. Kó tó di pé gbogbo àwọn brother wa yìí dé, kò mí pé nítorí pé mo bá post èèyàn kan, ó ti mí pé mi like èèyàn yẹn. Kò mí pé nítorí pé mo post Tai Currency lánàá, mo ní gbogbo àwọn tó ń sọ̀rọ̀, tó ń bú mi. Anyway, it's all good. Ó kàn jẹ́ pé ó yẹ kí ní kó máa bá keyboard wọn jà ni, bọ̀ kò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ń sọ ọkọ̀ fún yín, mi ò ní repeat ọ̀rọ̀ yẹn púpọ̀, bọ̀ máa sọ díẹ̀ ń bẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Barrister. Ṣé ní gbogbo àwa tá à ń jà yìí, èmi ò báyàn jà lórí kinní náà, bọ́ ṣé ní gbogbo àwa tá máa ń sọ̀rọ̀, tá máa ń ṣépè, tá máa ń bú kinní kan, gbogbo ilẹ̀ ti gbàgbé kọ̀lọ̀kọ̀lọ̀ ọjọ́ ta àkíní kan ọmọlé, ẹ ti gbàgbé gbogbo yẹn. Gbogbo ìgbà tí Wàsíù náà ń sọ̀kò, gbogbo ilẹ̀ ti gbàgbé. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ lórí àwọn bàbá wọn. Ibi tí máa ti bẹ̀rẹ̀, ṣé Àyìnlá Ọmọwúrà tó ti kú, kọ́lọ́ fọ́ọ̀nù kẹ́ bàbá yìí, Òun àti Barrister, wọ́n gbé wọn náà wojú ara wọn tó fi kú. Mi mọ̀ bóyá sọ̀rọ̀ bọ̀. Ẹ jẹ́ n wá bẹ́ẹ̀ lórí àwọn tí wọ́n wà láyé kó tó di pé Barrister kú. Barrister gangan fúnra rẹ̀, bá mi pín kínní yìí o, ẹ máa pick ń bẹ̀ o. Ẹ we are all together. Wàá gba ìjàre Ibrahim eke èpè kọ́. A ní láti máa búra wá nítorí pé aláìkèèyàn kan. Àwa gangan là ń dájà àwọn olórin yìí lẹ̀ o. Ẹ máa débẹ̀ kí n tó wá sọ̀rọ̀ àwọn ọba wa tí mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ eléyìí síwájú kí n tó sọ̀rọ̀ àwọn ọba, àwọn ọba kọ̀ọ̀kan, àwọn ọba tó yẹ pé wọn ò tọ́ sọ́ba. Alákọ̀ọ́kọ́, ẹ rí i pé mo sọ̀rọ̀ nígbà tọ́rọ̀ yẹn kọ́kọ́ jáde fara. Ẹ bá mi ṣí àkíní yìí. Mo ní mo sọ̀rọ̀ yẹn, àwọn yẹn ní ẹ kíní kan oníkálukú bí nígbà tó yà mí tẹ̀ wá tẹ̀ lọ wò ó mọ́. Mo ní àǹfààní láti sọ pé kí èèyàn kọ́kọ́ má comment. Tí bá fẹ́ sọ òkó ńlá, máa block comment. Ó kàn máa já lára jẹ ni pé, ah, bàbá yìí ti block comment, ó yẹ kí n sọ kò sí ni, ó yẹ kí n sọ kò yé yín. Ẹ ṣáà mọ gbogbo orúkọ mi. Ah, ọ̀gbẹ́ni ó ti block comment. Wò ó, jẹ́ ṣí fìlà dànù kí ó ti block comment, ó yẹ kí n bu ni, ó yẹ kí n ṣe gbá ni. Ṣe rí búbú dẹ̀ ń bú yòó ní nǹkan kan tu lára ẹni tó ń sọ̀rọ̀. A blogger la wa, at the same time we are content creator. A máa create nǹkan tó jẹ́ pé ẹ máa like. Àwọn ò wá sórí, mo máa sọ fún yín bọ́, èmi ò kí àkẹ́nì kankan bá sọ̀rọ̀. Àwọn ò wá sórí online torí owó. Wàláhì tàlá, a fi ń pa ìrònú rẹ́ ni. Kì í ṣe pé èmi ọ̀ fún mi lówó rí. Gbogbo ìgbà ni má offend wọn. Máa gbé ńgbà tó yẹ pé tí bá jùjú bá wa gbọ́ eléyìí tó kọ yìí is against our community standard, if I wọn á tún gbọ̀ mí yọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, nítorí Ọlọ́run mo fi bẹ̀ yín. Owó wo làwa tún fẹ́ rí? But gbogbo àwọn èèyàn ò fẹ́ gbogbo ojoojúmọ́ máa repeat ẹ̀ bọ̀. Mi ní láti explain fún yàn. Ẹ jẹ́ wa lọ́bẹ̀. Bàbá wa Barrister àti Kollington, wọ́n jà. Ṣẹ́yìn èèyàn tẹ́ máa ń jà yẹ ẹ̀mọ́ yín pé ìjà òwò ni. Gbogbo àwọn brother tó ń fò jáde, kò ní yẹ ya àbàtó, kò ní yẹ ya Táyé Currency, kò ní ṣe gbá kan Wàásù yẹn, gbá kan àwo kan yẹn. Gbogbo àwọn people yóò rí náà rí yín o, bọ̀ wọ́n ń wo show wa, wọ́n ń wo show wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olórin yẹn, mi ní dárúkọ, ẹ má ní mo tún wà bias. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti ṣe a lot of mistake. Even nǹkan kéèyàn máa support wọn, ọ̀pọ̀lọpọ̀ ti ṣe a lot of mistake pé èèyàn ń support, ó ń bẹ búyàn, ó wá ṣọ́ ààrẹ síbẹ̀. À irọ́, ó yẹ kó tó bá tiẹ̀ máa pọ́yàn yẹn lé pọ́n lé lẹ́yìn bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti ṣe mistake nínú wọn. Barrister àti Kollington àkéré o. Ọ̀pọ̀lọpọ̀ nínú ilẹ̀ ẹ̀dẹ̀ mọ́ ń bí pẹ́ kéré. Ọdún òní Barrister kú, kò sẹ́ni tí ò gbọ́. Wọ́n jà ju orò lọ. Ṣé ẹ fẹ́ gbọ́? Tó bá ti pàdé níbì kan, wọ́n jọ máa jókòó jọ ṣe fàájì ni. Tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ má gbọ́, wọ́n máa jọ jókòó báyìí, wọ́n á tún jọ ṣe fàájì ní club gidi táwa mọ̀. Wọ́n dẹ̀ ń jà. Ẹ̀yin ò mọ̀ pé wọ́n ń gbé yín mọ́ra. Bó ṣe wà ní ayé káàkiri, even nílùú yìí náà ó wà bẹ́ẹ̀. Àwọn tí bí kan ya wèrè ni, wọ́n máa ń para wọn ni, wọ́n ya wèrè. Nǹkan tí mo ṣe like ìlú bàbá mi ni pé àwọn olórin wa, wọn ń para wọn. Tó bá jẹ́ ní ìlú yìí ni, tó bá ti dọ̀rọ̀ fans to fans, olórin yẹn kó má lọ rìn ní, tó bá yẹ pé láti east side ló ti wá, má ṣe mistake wá sí west side o. West side, tó bá wá sí west side, tó bá gán ní ẹ báyìí, ọmọ ó lè gbàbẹ lọ o. Ẹjọ Tupac Shakur àti Biggie, kí lẹ rò pó fà? Ṣebíjà òwò ni bó ń torí pé ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ nǹkan tó ń pè níjà òwò. Kí ló dé tó yẹ pé tèmi bá ń ta aṣọ ń bí, tí alágbájá náà bá ń taṣọ lẹ́gbẹ̀ẹ́ mi, tí bàbá tàbọ̀dún bá ń taṣọ lẹ́gbẹ̀ẹ́ mi, wọn ò ní rẹ́? Ṣé dáhùn tó bá rẹ́, àwọn tó jọ mọ owó ara wọn tó máa gbaṣọ lọ́wọ́ pé àlọ́ gbaṣọ lọ́wọ́ mọ́yẹ̀tì gbé wá, àwọn náà máa ń rẹ́. Ẹ ṣe já fi sùúrù sí ká gbé ṣánlẹ̀. Mo ráà tó ń bó, mo tẹ̀ tún rí kan, ó tẹ̀ ìkọ́ tẹ̀ wá sọ̀rọ̀, ó dẹ̀ yà mí lẹ́nu. Ó ní màá máa fún wọn léṣe mọ̀ pé máa ń sọ lẹ́yìn kó stage show, kó fi ṣe show fún mi. Òun nìkan tí bá wá rí pé òun ṣe ẹni tí mo lè dáhùn mi ń dá lóhùn. Ìkan bóyá ọmọ ìlú mi ni, bìkọ́ sọ ó níṣe bọ́ ọmọ òdó dẹ ni wọ́n pè mí pọ́n bàbá tèmi ò ń ṣe àbòsí nídòdẹ. Orí ẹ burú. Tó bá gbọ́, mo fẹ́ kó gbọ́, mo dú ẹ dáadáa bọ́. Mo bìlí pé tó bá rí mi wọ̀nà wọn ò bí ẹ kú kó sọ̀rọ̀ ẹ̀ fún mi, torí mo mọ̀ pọ́ ọmọ Ọ̀yọ́ ni ẹ tó fi make statement yẹn pé àwọn bàbá tèmi ò ń ṣàbòsí. Sí àbòsí ni pé torí pé mo post Táyé Currency lánàá bọ̀, nǹkan kan tí ò ń jẹ́ kórí ẹlòmíì pé ní pé Táyé ló ṣe ṣú ẹ̀, àdẹ̀bá post ẹ̀ wáyé tó ṣe pé mi lẹ̀ ń bú.
Tí n bá dé láti Mẹ́kà pẹ́rẹ́, ẹ jẹ́ wo bóyá wà ń bì tí mo play. Wèrè, àwọn wèrè yìí ò rí mi bú o, wọn ò bú mi o. Nígbà tí Pàṣọ ń jẹ́ Pàṣọ, tí wọ́n ti lówó, ẹ̀jẹ̀ ti wà lọ́rùn gbogbo wọn sìn, owó ti dé, orin fàájì náà ń kọ. Ẹnìkan máa bú èmi, awáròpọ̀rọ̀ tó ń sọ yẹn, ọ̀rọ̀ yẹn ó lè túnú kankan lára tèmi eléyìí. Àlọ́mọ àwọn bí ẹkú kó pàdé mi wọ́nà wọn ò lè níbo ni máa gbà. Mo mọ̀ ẹ́ dájú bí ṣe dàgbà tó. Mi ìfẹ́ wá, mi ìfẹ́ ó ti ilé wa ti fẹ́ máa gùn mí. Wọ́n á wo brọ́dà mi yẹn, ọmọ Ọ̀yọ́ ni ó ní ṣe bí ọmọ gbọ́pọ̀mọ̀ òdòdó ló ń pè rẹ̀ náà ń pè yín. Àwọn bàbá tí yín ò dẹ̀ ń ṣe alábòsí. Kí làbòsí nù pé mo play orin Táyé Currency? Ẹ máa gbọ́, mo fẹ́ sọ nǹkan fún yín. Ṣe rí, màá sọ kankan fún ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ kankan lénìí. Mi ò hate Paso for anything. Mi ò dẹ̀ hate Táyé Currency for anything. Mi ò hate Obesere for anything. Mi ò dẹ̀ hate Òṣùpá for anything. Mi ò hate Wasiu. Ṣe rí, when they call person blogger, tó o bá ti jẹ́ blogger or content creator, you can post anybody. Ẹ kọ́ tààrí yẹn. Tó o bá ti fi lè jẹ́ blogger, you can cut anybody show láti post ẹ̀ sí online láti tún fi rí viewers. Mo ti sọ fún yín pé irú àwa yìí, we are not pé à ń wá ẹjọ́ torí Ọlọ́run o, ẹ bá subscribe. Ṣé mo ti ẹ̀ gba subscribe? Èèyàn bíi méjì àbẹ́lò ni mo rí. Tá a bá ti wá ń sọ̀rọ̀ olórin sórí èèyàn ọmọ tó ṣe bí ń jẹta yẹn, ẹ ó tún ní kan tí mo ní ṣẹlẹ̀ ẹ̀yin ọmọ tó ṣe bí ń jẹta yẹn tẹ máa ń gbẹnu sí máìkì tí ó kàn yín. Ẹ tún máa gbélé yìí o, mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ kan o.
Ọlọ́run tó yìí múrí tálábì o. Money speak.
Owó ló ń sọ̀rọ̀.
They used to play this all the time.
Máa ń gbé lójoojúmọ́.
Tó bá sọ pé ó rí òun.
Hey!
Dájúdájú, ìwọ tó bá ní padà kó wá kí.
Ìgbéraga kọ́ o.
Torí pé òun tó lówó ló lè jẹ́ kí wọ́n ó là.
Hey!
Ó rọ́mọdé inú ẹ
torí ń jàjẹ.
Àìlá.
Ìwọ ń bàjá,
ó sọ pé ó ní kí.
Hey!
Ìyá ní òjò ní tọ̀hún kú.
Múrí Tàlábì kò lówó, ìwọ bá lówó.
Bẹ́ẹ̀ni Ó ní
tọ̀hún ó kì í ẹ wò wọ́n níran.
Kò lè ṣe má sọ̀rọ̀ máa ní fowó ṣe.
Ẹ gbà bẹ́ẹ̀, ó wà lọ́ọ̀ mi gan o.
Òkè àbúlá ṣe ṣe fáìn mi àyíkẹ́ àdé.
Mo gbọ́ kíní ikú ọmọ mi ló ń sọ ẹ́, ó ní mo máa ń play all the time.
Ọlọ́run tó yìí.
Àti ẹ̀ tí ní kọ́ bọ̀, ẹ mọ ọdún tí wàá sì ti kọ ilé.
Money speak.
Owó ló ń sọ̀rọ̀. Hey!
Tó lówó bá yẹ tó bá sọ pé ó kí hun.
Ẹ fọ gbígbé kíní yẹn, ìgbéraga kọ́.
Dájúdájú, ìwọ tó bá ní padà kó wá kí.
Yorùbá ni o.
Torí pé òun tó lówó ló lè jẹ́ kí wọ́n là.
Try best ẹni.
Ó rọ́mọdé inú ẹ
torí ń jàjẹ.
Àìlá.
Ìwọ ń bàjá,
ó sọ pé ó ní kí. Ìyá ní òjò ní tọ̀hún kú.
Múrí Tàlábì lówó, bí wọ́n bá lówó.
Bẹ́ẹ̀ni kò Ó ní tọ̀hún
ó kì í ẹ wò wọ́n níran.
Kò lè ṣe má sọ̀rọ̀ má ní.
Ẹ wo mo iṣẹ́ ní nǹkan tí mo ń play yìí, mo mọ̀ máa yọ kíní yìí fún ẹ̀yin èèyàn ni. Mò ń bọ̀, mi ò tí ì dé. Ṣé rí àwọn ọ̀rọ̀ kan wà táwọn èèyàn ò mọ̀ nínú àwọn onífújì, táwọn èèyàn ò mọ̀ nínú àwọn onífújì. Ah ooo. Ṣe rí, tí a bá ti ń ṣe nǹkan báyìí, ó yẹ kí àwọn èèyàn mọ̀ pé tí èèyàn bá wà ní ayé yìí, gbogbo àwọn olórin yìí, oníkálukú náà mọ ibi tó ń kù sí. Tó ti yé yín? Nígbà táwa dìde, táwa kéré, kódà ìyàwó mi tó wà ń lé mi bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, a jọ lọ sí agbo Pàṣọ ní 19 ṣé 93 àbí 94? Ẹ calculate ọjọ́ yìí, 93 àbí 94. Èmi àtàlájà mi Mo tún wá fi sọ kinní kan fún ẹ̀yin tẹ́ ẹ máa ń bú àwa tá à ń play ẹ̀. Mo fẹ́ kó yé yín ni. Ṣé ní báwa ṣe wà yìí, bàrí ẹ Wàsíù Àlàbí tẹ́ ẹ lérò pé mo hate yẹn, ó ti kí èmi ní record rí. Mi ò hate Pàṣọ ẹ kàn kò kàn yé yín ni. Mi ò hate Pàṣọ, mi ìdẹ̀lẹ̀ hate ẹ̀ láyé. Number two, ṣe rí ọmọ ẹ̀ tó sọ lórúkọ wọn flag mi? Ẹjọ́, ẹ bá mi ṣe kínní, ẹ bá mi love and like. Kí ló tún fa flagging? À ń try láti explain, ẹ tún flag. What is wrong with you guys? Ọmọ àkọ́bí Pasuma, kẹ́ lè mọ ẹni tó bá fẹ́ràn èèyàn, kò ń ṣe dandan pé kí n jókòó ti Pàṣọ ńlé, àbí kí n lọ jókòó ti Òṣùpá ńlé, àbí kí n jókòó ti Táyé Currency àbí Wẹ́wẹ́ tó ti yé yín. Ẹni tó bá fẹ́ràn èèyàn, èèyàn máa ń wo àwòkọ́ṣe ẹ̀. Tí n bá ra mọ́tò kan, tọ́rẹ́ mi kan bá rí, òun náà rà. Ìyẹn ò ń ṣe ìlara. Ó wù ó náà pé á sọ fún pé àmọ́ dẹ̀ like mọ́tò ẹ o. It's unlike èèyàn tó máa rí gold lọ́rùn ẹ, á rí lọ́rùn ẹ báyìí o pé gold ló wọ̀, ó dẹ̀ máa fojú wò ọkọ ní lórí ṣú ẹ, á dẹ̀ screenshot ẹ. Ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ ní o, àwa lọ ra rú ẹ̀. Kò ní ever pé mo like ẹ̀. Kí ni ẹ kọ́ mọ̀ ládọ̀ àwọn obìnrin? Á rí bàtà aláṣọ tó wọ̀, kò ní ever comment pé ọ̀rẹ́ mi á mo máa love kíní yìí o. Ẹ̀yin ẹ̀yẹn bá love and like. Wọ́n ti ń flag mi, wọ́n ti já wálẹ̀, wọ́n ti ń já mi wálẹ̀. Anyway, màá panu any moment from now tẹ́ ẹ̀ bá ti bá mi love and like. Mo kàn fẹ́ kẹ́ ẹ fi kíní ṣe cruise pẹ̀lú àwọn tó máa ń sọ nonsense talk ni. Please, ẹ bá mi share ẹ̀. Ṣó ti yé yín? Ṣe rí, wọ́n ń jarun páni jàre, má dá wọn lóhùn. Àwọn tí wọ́n gẹ àwọn gbogbo àwọn èèyàn ò mọ ọwọ́ sọ, wọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ń jarun páni. Àkọ́bí Pàṣọ tó jẹ́ Báràká, ṣé Báràká ni? Mo fi ilẹ̀ tí máa wọ̀ sùn, mo fi búra. Nítorí Pàṣọ, nítorí Báràká yẹn lèmi ṣe sọ àkọ́bí tèmi ní Báràká. Ẹ̀yin wèrè tẹ́ wá ń sọ̀rọ̀ pé ó ń ṣètara nítorí pé mò ń post ẹ̀ Táyé, mo lè post Táyé torí ó jọmọ ìlú mi. Ó ti yé yín. Pàṣúmọ̀ ò ṣẹ́ni tì fún mi, kò sí tí ò tí ì rí mi one on one. Gbogbo àti mo dárúkọ yìí, Òbésèré ò ṣẹ́ni tì fún mi, kò sí tí ò rí. Gbogbo wọn náà ní lọ́wọ́, gbogbo wọn ní lọ́wọ́. They just sit down and wọ́n fi àwa, wọ́n fi wá cash cruise cruise náà fi wá cash. Ẹ̀yin dẹ̀ gbogbo wa ń bára yín jà. Ẹ máa wá wo àwa tá a post, ẹ máa ṣépè fún wa. Ẹ jẹ́ n padà sórí ọ̀rọ̀ mi kí n má kó lórí ẹ̀. Barrister àti wo ẹ Kollington, wọ́n jà ju kí ló dálẹ̀ lọ. Àwọn bàbá yìí padà hug ara wọn ni. Ẹ jẹ́ n tó wá fò lọ sórí àwọn ọlọ́ba. Ọba Lámídì, ikú bàbá yèyé Aláàfin Hamid àti bàbá wa Síjú Adé, wọ́n jà ju orò lọ lórí olórí àtolórí táwa ọmọ wọn náà tún mú dání yìí. Bó ṣe jà tó, wọ́n dì mọ́ra wọn báyìí. Mo ní picture ẹ̀ lọ́wọ́ tó dì mọ́ra wọn tí ò ṣe pé Photoshop. Síjú Adé mò ń sọ o, kò ń ṣe Ògúnwùsì o. Wọ́n dì mọ́ra wọn. Ẹjọ́, nítorí Ọlọ́run, láàrin èmi àti ìtajọ́ ń sọ̀rọ̀, àwọn méjèèjì dà tó jẹ́ pé àwa náà máa bọ́lẹ̀ bus stop wa ńjọ́ kan, àwa náà máa rìnrìn àjò tó ti rìn. Àwọn méjèèjì yẹn dà? Ẹni tó bá dẹ̀ ń ṣe nǹkan dáadáa ní ayé yìí, wọ́n ń pẹ́ láyé. Bí Barrister ṣe like tó bá yá ń sìn, bàbá Kollington wò ṣáà ní gbàdúrà ká kú síwájú wọn. Bí ṣe wàá, mi lè gbàdúrà kọ́mọ kankan kú síwájú mi. Mo fẹ́ lọ before ọmọ mi ni. Mi gbàdúrà ẹ̀ láyé, mi fẹ́ sunkún ọmọ. Ọlọ́run ní jẹ́ kẹ́ni kankan sunkún ọmọ ń bí o. Bọ̀wọ́ tó bá wí pé ẹ tọ́mọ bá máa lọ kó lọ wọ ìwọ gan, àtúbọ̀tún ẹ̀ ò padà ní da láyé. Ọmọ ló ń gbéyàn sí ọbẹ̀ ìyá òun, ẹbí òun ò gbọ́dọ̀ gbé àwọn ọmọ ẹ̀sìn, jẹ́ kọ́mọ gbé ẹ̀sìn. Tọ́lọ́ bá ló yá lọ́la, bísímìláì, kí la wá ń bá ká èyí tá a ṣètò. So ẹ má jẹ́ ká mú ọ̀rọ̀ àwọn olórin tẹ́ bá ẹni tó bá gbọ́ ọ̀rọ̀ mi dáadáa, tó bá digest ọ̀rọ̀ yẹn, you will not come here and write a comment láti bú mi, because gbogbo ọdẹ ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn, nǹkan tó máa ń dùn mí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn fans tó máa ń sọ̀rọ̀ yìí, wọn ẹlòmíì kan ń tọ́ ó ń wo Pàṣọ lọ́ọ̀kan, likeness ni. Ó wo Òṣùpá lọ́ọ̀kan, ó love ẹ̀ ni. Ó wo Táyé kan sí, ah, bàbá yìí, mo gbádùn ẹ̀. Ibì kan lèèyàn máa ti ń dìde. Èèyàn kan ló ń fàyàn kan lọ́wọ́ lókè, fà ló ń fàyàn sọ́wọ́ sókè, ló ń fàyàn sókè. Ẹjọ́ tó ẹ lẹ́ẹ̀bá àwọn kan flag. Èèyàn kan ló ń fàyàn lọ́wọ́ sókè. Èèyàn ló fa àwọn Barrister. Barrister ọkọ̀ ṣàdédé gbéra Ó dẹ̀ dìde. Akọ náà ẹ̀pẹ̀ ní record tó fi dìde. Èèyàn ló gbé Kollington Àyìnlá tó fi dìde, wọn ò lè gbàgbé wọn. Èèyàn ló gbé K1 The Ultimate, bàbá wa Adétúnjì, tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ mọ̀ wọ́n. Olúbàdàn of Ìbàdàn tó papòdà, àwọn náà ń gbé record K1 The Ultimate. Ṣé ẹ fẹsẹ̀ tẹ̀lé bí ṣe ń pè yẹn, bí ṣe ń tẹ̀ yẹn? Ẹ fi ọpọlọ gbé bí ṣe ń tò wọ́n yẹn lórí K1. Èèyàn ló gbé K1 The Ultimate dìde, kò ṣàdédé dìde fúnra rẹ̀. Èèyàn ló gbé Adéwálé Àyùbá dìde, kò ṣàdédé dìde o. Àwọn Shina Peter, èèyàn ló gbé wọn dìde, kò ṣàdédé dìde o. Àwọn Táyé kíná pé onífújì náà, èèyàn ló gbé wọn dìde. Ká tó wá lọ ọ̀dọ̀ àwọn bàbá wa Ebenezer Obey. Ebenezer Obey àti Sunny Adé, wọ́n búra wọn pa. Àwọn òkèrè gbogbo ẹ̀ là ń gbọ́. Ṣé wọ́n padà dọ̀rẹ́? Wọ́n dì mọ́ra wọn ni. Bàbá wa ti di pásítọ̀ ọ̀sìn. Tẹ́ bá pe bàbá sí àtúnkọrin, ohun yẹn wà ń bẹ. Ọlọ́run fúnyàn ni. Tí Ọlọ́run bá fún ẹ ní talent tó máa kọrin yẹn, ohun ẹ lè dùn ju ohun àwòkọ lọ. Tọ́nà bá ní ìwọ bóyá wàá oníyàn ṣe orí ẹ ọkàn lóhùn ni, ò ní jáde, ò ní jáde, kò sáyé tó máa gbó ẹ. Èèyàn ló gbé wọn dìde. Ṣé ń kà kẹ́lẹ́ bọ̀ mi ìkọ́lẹ̀ o bọ̀, mo mọ nǹkan tí mò ń sọ. Délé Táíwò, èèyàn ló gbọ́ náà dìde. Àwọn olórin táwa mọ̀ tó dìde. Tábà wá bọ́ sóní fújì lẹ́yìn K1 The Ultimate, tábà bọ́ sóní fújì, tá mú àwọn Adéwálé Àyùbá, èèyàn ló gbé Òbésèré Pàpàtọ̀ síbẹ̀ dìde. Àwa tá a náwó fún gan wà lára tó gbé wọn dìde. Ìgbà tí bàbá ń ṣe Jerry, ẹ post ẹ̀ sí kó lóun ò mọ̀ mí, tí ó ṣe Jerry coil, Jerry coil báyìí, iwájú àǹtí mi ló máa gbà báyìí ní ẹ ẹ ẹ ẹ ojú ẹlẹ́gbàá roundabout láti máa lọ sí Láwásìn. Àǹtí mi ń ta cream lọ́wọ́ láti bá tó bá ti bọ́ọ̀lẹ̀ bus stop. Òbésèré tó wá rántí ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ tí mo ń sọ yóò ọ̀rọ̀ 35 years ago ni mo ń sọ yìí. What are you guys talking about? Tá a bá ń sọ̀rọ̀ olórin, posting anybody doesn't mean you should come to me. Ẹ bú olórin yẹn, má sọ pé ààrẹ ọ̀dàlẹ̀ ni ẹ. Mo lè post anybody. A blogger is always a blogger. A blogger lè blog anybody. Ó lè dọ̀lá sí kí gbé Wàsíù síbẹ̀ kó ṣe kankan ní Wàsíù bàbá ìdẹ́ṣe yóò dáa. Òṣùpá bóyá jẹ́ brother mi tó gbẹ́ pé Olúfimọ́ number one, Olúfimọ́ lèmi o. Èèyàn ò dẹ̀ lè sọ pé kí n má choose ẹni tó wù mí, but yín ò indicate pé mi like Wàsíù Àyìndé, ìyẹn ò indicate pé mi like Pàṣọ, ìyẹn ò indicate pé kí n má support Taye Currency. Ẹgẹ́ ti Yorùbá mi. Ìyẹn àwọn brother mi tó ń kọrin lọ́yọ̀ọ́, Àfíìsì Àdìgún, Isa Wàyìndé, láyé ₦50 note làwa ti náwó, ₦50 note láti ná owó fún gbogbo àwọn tá à ń dárúkọ yìí. Àti ìlú mi mo ti náwó bọ̀, mo tún ná lẹ́kọ̀ọ́, mo ń ná, mo ń bọ̀ ni. So tá a bá ń sọ̀rọ̀ olórin, ẹ jẹ́ ká ní sùúrù láti máa comment, ẹ jẹ́ ká ní sùúrù láti máa búyàn. Wọ́n flag mi, I know they are flagging me, but máa pa á sìn. Ibi tí mo fẹ́ gbé wa lọ, àwọn èèyàn fẹ́ kán gbé wa lọ, because bọ́n ṣe ń flag mi, tẹ́ ẹ̀ bá mi love and like yẹn, wọ́n ti ń já viewers mi wálẹ̀, wọ́n ti ń já viewers mi wálẹ̀. But ìyẹn ò nítumọ̀ náà. But eléyìí ẹ máa gbé. But ṣé wàá rẹ̀yìn blogger àti ẹ̀yin tẹ́ ẹ máa ń cut show anybody tó bá ti bí da nínú yín, mo tún sọ, mi ò ní ẹ bá cut show mi o. Tẹ́ bá fún show mi ní topic wèrè, tí bá rí báyìí, máa flag yín down ni. Mi ìfẹ́ bá ṣe ń jẹ́ ni ó. Ebi fóònù lélẹ̀, mo lè tán YouTube ń sin para kí n máa ṣe YouTube mi lọ, tó yẹ pé ẹ lè gbé show mi before me. Bọ́ kẹ́ máa ẹ mọ̀, tó bá tiẹ̀ máa jáde fún ní topic pé òkè o, Ààrẹ Almoruf advise the musician, àgẹ̀sọ́ ní Yorùbá, Ààrẹ Almoruf advice àwọn olórin. Kì í ṣe pé ààrẹ ti gbójú, ó ti gbéná wojú Saheed Òṣùpá o, ààrẹ ti gbéná wojú Wàsíù o. Ẹ̀yin lẹ má dá wàhálà lẹ̀. Ṣé bí báyìí sọ̀rọ̀ ní ẹ̀tẹ́ ní mo gbéná wojú Ọọ̀ni Ifẹ̀ lórí ọ̀rọ̀ kékeré tí mo sọ. Ẹ̀yin lẹ jẹ́ kíkiri yẹn kókó tàn. Èmi tí mo sọ̀rọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ní sùúrù. Mo ń sọ, mi ò fi bò. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń gbé show, tẹ́ ń gbé show wa, tẹ́ máa ń kọ̀ tiẹ̀, èmi ò ní kọ́kọ́ ṣe. Èmi fún yín lójó yẹ kẹ́ máa gbàdúrà fún mi lé, kò yẹ kẹ́ máa ṣe kọ́ tẹ́ máa fi rán mi sí ọ̀run àbí tẹ́ máa fi rán mi lẹ́wọ̀n. Flash TV, Kíníkan TV, Odua TV, gbogbo yín, no, ẹ fi topic tí ò ní kó bá mi, àwọn topic tó lè kó bá mi lẹ máa fi sí. I don't like it. Tẹ́ bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí, this is the time tí máa máa report yín fún YouTube. Even wọn tó bá gbé ní Facebook gan, ẹ gbé. Èmi mo authorize pé kẹ́ gbé. Mi ò gbó lọ́wọ́ anybody nínú yín, but ẹ má fi nítorí pé yín wérò, ẹ má fi borúkọ tèmi jẹ́ now. Come on, man, Kò yẹ kó rí bẹ́ẹ̀. Mo mọ nǹkan tí mo ṣe, orí mi pé eléyà ń cash cruise ni máa bọ́ta, máa bọ́, máa bọ́ta ń sìn, máa lọ ṣiṣẹ́ bọ̀ ká kọ̀ wó pé ká sọ̀rọ̀. Ẹ má máa wò pé nítorí pé somebody, èèyàn kan ti dúró, nítorí pé mo dúró pé ẹ mo post Taye Currency mi pé mo hate Paso, mi hate Paso. Mo sọ báràkà tèmi, àkọ́bí mi, àkọ́bí mi, mo sọ lórúkọ nítorí ọmọ Paso. Mo fi gbogbo ìgbésí ayé mi, mo fi búra sí i. Kí ló ń ṣe yín? Tàbá wa ń sọ̀rọ̀, ẹ kàn máa bọ́ bí ẹ máa sọ̀rọ̀. Àwọn kan jábọ̀ ààrẹ yẹn, ẹ ààrẹ àmọ̀rúfà àbí kí náà pẹ̀ ẹ́ ń ṣí eré ní. Nǹkan náà lè sọ fún bàbá yẹn, má máa sọ fún èmi torí mi ń ṣẹgbẹ́ yín. Ìwèrè mi á wà nù yàrá kan, á máa bú àwa. Ẹ wà nù yàrá kan, ẹ máa bọ́ àwọn tó lówó lọ́wọ́, ẹ máa bọ́ àwọn Pàṣọ tó kọ́lé, àwọn òṣùpá tílé wọ́n pọ̀, Taye Currency tó ń nílé rẹpẹtẹ, tó ń ní mọ́tò. Ìwọ tó dẹ̀ ń sọ̀rọ̀ nù yàrá kan ló wà. Ẹlòmíì báyìí, radiogram TV tó máa gbá lábàrá báyìí ló ń lò nínú ilé ẹ̀. Ẹ máa wá pẹ́ òyìn. Ṣé ìwọ tó ń pè hàn lórí burúkú tó ti ṣoríire, ẹ rí pé kò sọgbọ́n bẹ́ẹ̀.